Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìmọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n máa lock Yèyé Mẹ̀ṣọ́ up. Enugu ti ń record, Enugu ń record conversation ọlọ́pàá ní the aim of pé wọ́n ti already gbẹ́ kòtò cell pọ́n máa ti ọ̀tá Yèyé Mẹ̀ṣọ́ mọ́bẹ̀. So ìgbà táwọn Yèyé Mẹ̀ṣọ́ wá present òtítọ́ wọn, wọ́n lè lock Yèyé Mẹ̀ṣọ́ up mọ́ nígbà tó ti rí òtítọ́. Now, ibi tó ti ń sọ ọ̀rọ̀ yẹn, fóònù tẹnugun fi ń record, because you know that she's a queen in recording. Fóònù tó fi ń record ọlọ́pàá tó fẹ́ gbé wá fáwọn blogger pé evidence rèé o, pé wọ́n ti ti Lizzy Anjorin mọ́ cell o. Ibi tó ti ń ṣe, àwọn ọlọ́pàá kàn ń gbọ́ voice wọn padà lórí fóònù Enugu níbi tó ti record. Ẹ mọ̀, ó ṣe mistake, ó lọ tẹ play, bí voice àwọn ọlọ́pàá yẹn ṣe ń gbọ́ nìyẹn. Ibẹ̀ lọ sọ pé ta ló record kọ́ tó mọ̀. Arábìnrin kan tó ń pè ní Princess Mopélọ́lá, tẹ bá mọ woman yẹn, woman yẹn ní Canada. Woman yẹn ni wọ́n sáré login láti Canada, wọ́n login sórí fóònù Enugu ńgbà yẹn tí wọ́n fi wipe gbogbo evidence, gbogbo recording tó ṣe nípa àwọn ọlọ́pàá. Case yẹn, wọ́n analyse ẹ̀ ńgbà yẹn lórí social media fáwọn tó bá ń wo Facebook ńgbà yẹn. Àwọn lọ login láti Canada sórí fóònù Enugu ní police station, wọ́n delete gbogbo evidence tí Enugu tó fi record ọlọ́pàá. Now, bó ṣe wá lock ẹ̀, Enugu làwọn ọlọ́pàá padà lock o. Ìdí tó dẹ̀ fi lock ẹ̀ ni pé torí pé ó ń record ọlọ́pàá, torí pé ó ń record ọlọ́pàá. But ìgbà tẹnugun wá jáde, òun lẹnugun fi sọ pé Officer Bólógí òun tẹ̀mí lọ́yàn, òun tẹ̀mí lọ́yàn, òun tún wá rò mí lóbò, Officer Bólógí. Now, nínú fídíò yẹn, nígbà tó wá parọ́ máwọn officer yẹn, because nǹkan tó pàtàkùn tó dẹ sí sílẹ̀ fún àparò, agility ló mú. Yèyé Mẹ́ṣọ́ làwọn believe pé wọ́n máa tì mọ́ cell, but Enugu ni wọ́n padà tì mọ́ cell. Òun ló fi wá padà wá bọ̀tà òun àti godmother ẹ̀ tó fi ṣe show pé Officer Bólógì o àti Officer Tony o, wọ́n fọwọ́ ro òun lóbò o, wọ́n ro òun lọ́yàn o. Sọ̀rọ̀ mi yé yín? So that káwọn ọlọ́pàá yẹn náà lè wọ another problem, because wọ́n believe pé àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ fún Yèyé Mẹ́ṣọ́. Wọ́n mọ̀ pé evidence tí àwọn ọlọ́pàá yẹn ń rí lọ́wọ́ Enugu, òun ló fi tì wọ́n mọ́ ibẹ̀ yẹn. Náà ẹ jẹ́ agbọ́kọ̀ tí Enugu sọ bíbá àti godmother ẹ̀. Ìgbà tí Enugu wá dé, godmother ẹ̀ ní kó go live, so that ẹ mọ̀ pé orí live náà lọ ti máa ń rope everybody. Orí live náà lọ ti rope Bàbá Ìjẹ̀ṣà tán ní tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, àwọn máa dá padà sẹ́wọ̀n. Gbogbo nǹkan táwọn ní làwọn máa tà lé lórí, last card àwọn máa ná lórí ẹ̀. Wọ́n tún sọ pé Naira Marley, orí live chat náà lọ ti sọ ipò ń fún àwọn ọmọ àwọn ní gbaná àti ké ìjẹkújẹ, ó ń fún àwọn ọmọ àwọn jẹ. So orí live chat lọ ti máa ń fi subject èèyàn sí ridicule. Orí live chat yìí, wọ́n á join Enugu ní ṣé 2 years ago ní àbí mi ṣáà rántí years yìí. I could have shown you, but because their picture is there, I don't want to show you, but let's listen. Oh, yeah.
Like I've told her, the law will take its course. We're going to take it up. Do you understand? But she's crying out. She's crying out because of the numerous videos that Liz Anjorin comes out to do every time. Coming out to curse on her children, coming out to say she's going to kill her, coming out to say that, you know, she's only going to pay 10 million naira to her son. Do you understand? And this thing is causing a lot of anxiety for this lady. Do you understand?
Now, ẹni tí wọ́n sọ pé ó cry out látàrí pé Yèyé Mẹ̀ṣọ́ ń ṣe fídíò numerous, ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ẹni ló fún àwọn blogger blogger ní power of attorney láti gbé ọmọ ẹ̀ ṣépè tí láì ṣe Florida nígbà tó ṣẹ̀ bí, láti ṣe death certificate fún daddy Florida tó wà láyé.
And
Ẹni yìí, godmother ẹ̀ gbọ́ pé ó ṣe gbogbo kíní yìí o, but ìyẹn normal, ó yẹ kó ṣe fún Yèyé Mẹ́ṣọ̀ because Yèyé Mẹ́ṣọ̀ ló deserve ẹ̀, but òun ò deserve èpè látọ̀dọ̀ Yèyé Mẹ́ṣọ̀. Ẹ wo bó ṣe twist kíní yẹn bíi pé Yèyé Mẹ́ṣọ̀ ló gbọ́ ọkọ ẹ̀ o, Yèyé Mẹ́ṣọ̀ tí wọ́n á fọlọ́pàá gbé o, wọ́n threaten ẹ̀. Ẹ wo bó ṣe ṣe, ẹ já máa gbọ́ lọ. Ọ̀yá.
Police people also, when they were in court, According to her and some videos that we saw, she said they pushed her into Liz Anjorin's car. Do you understand? So why would they do that? Why would you push her into a complainant's car, someone that they are having issues together, and use that person's car to take her to the police station?
Ẹ gbọ́, ní Nàìjíríà as of today, ní Nàìjíríà as of today, kí èèyàn méjì lọ report ní police station, káwọn ọlọ́pàá tún wá fi mọ́tò ẹ̀ tó wá report láì ṣajínigbé, àwọn DSS gan, I sorry, àwọn EFCC gan tó lọ gbé Very Dark Black Man, mọ́tò tí wọ́n lọ gbé wá, wọ́n fi mọ́tò VDM kan fi gbé lọ, mọ́tò tí wọ́n tó bá tiẹ̀ fẹ́ pé bóyá wọ́n ti ń wáyàn tipẹ́, tó bá tiẹ̀ fẹ́ gbéyàn. Ẹ wo bó ṣe manipulate ọ̀rọ̀ yẹn lára àwọn fídíò tó fi ra ọ̀tá fún Yèyé Mẹ́ṣọ́ rèé o, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
She mentioned a police officer named Tony, and then she mentioned the other one. Kí lórúkọ kejì yẹn náà? Ọlọ́pàá.
Bólógì ni.
Bólógì.
Bólógì.
So I would really like the AIG.
Bẹ́ẹ̀ni.
I would like the AIG to look into this matter. I would like our governor, Babatunde Sanwo-Olu, to please look into this matter. I would like our president also to look into this matter. And every
Now, wọ́n ní àwọn máa fẹ́ kí AIG àti governor Lagos State, torí gbogbo ogun àti ìṣòro tó bá Lagos State, governor ò lè ráyè bọ̀ lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Ṣé àwọn kò bá yẹ pé governor náà nìyẹn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó fi lọ sẹ́wọ̀n? Lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́, wọ́n pe governor náà, torí governor ò ní kò sí ìdààmú tó bá Lagos State. Ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ tó ń lọ́kọ wọn jẹ́jẹ́ tí wọ́n àwọn blackmailer wá subject to ridicule, wọ́n pe governor sí. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa jẹ́ kí Nigerian president, epo wọn, omi wọn, gàrí wọn, kò sí ná, fuel subsidy, orange subsidy, water subsidy, rice wọn, wọ́n pe president, kí president of Nigeria kó wá gbé gbogbo parliament, kí lórúkọ àwọn, kí lórúkọ honourable senator, gbogbo parliament tó bá gbé lọ síwájú Jagaban, kó gbé kúrò. Ọ̀rọ̀ Lizzy Anjorin ní kí bàbá wa Tinubu, first citizen of Nigeria, Your Excellency sir, wọ́n ní àwọn máa fẹ́ kẹ́ bá wa dá sí so that ẹ̀yin náà lè pàṣẹ pé Lizzy Anjorin o, ẹ lọ tì mọ́ cell. Wọ́n dẹ̀ máa tì mọ́ cell, torí gbogbo ìgbésẹ̀ tó gbé àwọn ọlọ́pàá kò ṣeé ṣe. Ẹ̀yin náà máa fẹ́ yẹ kẹ́ bá wa wò ó.
Authority that can help look into this matter.
Okay.
She's saying she doesn't want the husband anymore, that she also has accepted to move on with her children. She's saying that if anytime they want a DNA test, she's available. So if she's saying that she's ready to go for a DNA test if they want a DNA test, and if she's saying that she doesn't want the man anymore, if the man does not want her anymore, so why are they now stressing her up? Why are they pursuing her up and down?
Now, ẹ gbọ́ látẹnu godmother Ẹnu Ìṣó pé Ẹnu Ìṣó lòun ò fọkọ mọ́, òun ò fẹ́ wàhálà mọ́, òun ready láti ṣe DNA test. Ṣé mọ̀ pé báyẹn sọ̀rọ̀ náà nígbà tí Wùnmí rè, òun ready láti ṣe DNA test pé sí ìsọsọ pé òun ò ṣe èdè, kí ló tán stress. Ẹnu Ìṣó sá lọ ni o. Ìgbà tí DNA test yọjú ní court, Ẹnu Ìṣó sá lọ ni o. Ẹnu Ìṣó ò ṣe DNA o. Ṣùgbọ́n ẹnu godmother Ẹnu Ìṣó lẹ máa ti gbọ́ fún gbogbo ayé láti subject Lizzy Anjorin, Yèyé Mẹ̀ṣọ́ àti ọkọ wọn Daddy Florida fún public bullying. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ ṣáà ti ń gbọ́ lẹ́nu godmother Ẹnu Ìṣó wípé Ẹnu Ìṣó lòun ò fọkọ mọ́ bọ̀, tó padà bọ́ta, ó ní ìyáálé ẹ̀yìn mi yín ṣe Anjorin, ìyá yín ẹ̀yìn mi yín ṣe Anjorin. Ó bọ́ta, ó sọ bẹ́ẹ̀. Ó yá.
Arresting her now and then, taking her to court back and forth, making her
Ẹ̀yin lẹ gbé Yèyé Mẹ̀ṣọ́ lọ sí police station, ẹ̀yin lẹ ń gbé Lizzy Anjorin lọ sí court. Àwọn nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fẹ́ẹ́ fẹ́ máa fi ìyà jẹ Yèyé Mẹ̀ṣọ́ ni pé torí Yèyé Mẹ̀ṣọ́ kì í sọ̀rọ̀, wọn kì í sọ̀rọ̀ bọ̀. Mo ti ń appreciate wọ́n ti ń sọ̀rọ̀ síta. Gbogbo pàtó fi ń send lẹ́tà gbé Yèyé Mẹ̀ṣọ́ lọ sí court, wọ́n lè gbé court 100 wá, wọ́n lè gbé court 100 wá láàrin ọ̀sẹ̀ kan.
Yèyé Mẹ́ṣọ́ ò ní wá sọ̀rọ̀. Àwọn ló máa gbé Yèyé Mẹ́ṣọ́ lọ kóòtù o. Àwọn ló tún máa padà wá bọ̀ta tí kíní ò bá favour wọn. Ẹ máa gbọ́, Lizzy Anjorin ti gbẹnu ṣe lọ kóòtù, ó fọwọ́ lágbá lójú. Lizzy Anjorin gbẹnu ṣe lọ kóòtù. Ẹ rántí kóòtù ìtọ́ lọ the other time tí godmother ẹ tẹ̀lé. Nígbà tí Yèyé Mẹ́ṣọ́ àtọkọ wọn padà bọ̀, kí ló ṣe? Economy ló ń wọ̀, ó wọ business class, economy ló ń wọ̀. Wọ́n ṣe ń bully Yèyé Mẹ́ṣọ́ nìyẹn o, torí pé wọ́n lose ní kóòtù tó lọ ní Àbújá. Wọ́n tún make sure pé wọ́n subject Yèyé Mẹ́ṣọ́ sí social media bullying. Yèyé Mẹ́ṣọ́ ò fìgbà kankan gbé Ẹnugun lọ kóòtù. Ẹnugun àtàwọn godmother ẹ̀ ni wọ́n ṣà ń gbé Yèyé Mẹ́ṣọ́ àti Daddy Florida lọ sí kóòtù kọ́ lè máa gba child benefit lórí ọmọ tó dẹ̀ mọ̀ pé Yèyé Mẹ́ṣọ́ ò bí fún wọn, sorry, lórí ọmọ tó mọ̀ pé wọn ò bí fún Daddy Florida. So Yèyé Mẹ́ṣọ́ sì wọ́n ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọn kì í sọ̀rọ̀, wọn á mú mọ́ra. Ẹ máa gbọ́, àti lọ àti dé o, wọn ò ní sọ̀rọ̀. Ẹnugun dẹ̀ ló fi bí Yèyé Mẹ́ṣọ́ ṣe gánú ayé tó, wọn ò fìgbà kankan gbẹ́nugun lọ kọ́ọ̀tì. Tó wáyé pé bí Yèyé Mẹ́ṣọ́ ṣe ń gbéyàn lọ kọ́ọ̀tì ni, gbogbo àwọn tó ń bú wọn lórí media yìí, wọ́n á ti gbé wọn lọ kọ́ọ̀tì náà. Wọn kàn ní fún wọn lésì ni, wọ́n á ti gbé wọn lọ kọ́ọ̀tì, wọ́n á ti gbé wọn lọ kọ́ọ̀tì. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Spent so much money. Last time she had to go all the way to Abuja. Do you understand? Why are they doing this to her, frustrating her? She has four children, two from her previous marriage. According to her, the first marriage, the man died. She has two children from that particular marriage. And now she has two children from this ex-husband that is now Liz Anjorin's husband.
Now, ẹ wo bí godmother ẹnu ìṣó ṣe sọ wípé she have two children for her ex that is now Lizzy Anjorin husband. Nǹkan tẹ́mi fẹ́ bèrè pé gbogbo àwọn tó máa ń bímọ àlè fọ́kọ, ṣé wọn kì í sọ fún godmother yìí pé ọmọ àlè làwọn ń bí o, ẹ má ṣàyà sí o? Àbí godmother yìí gbọ́, wọ́n mọ̀ pé ọmọ àlè ló ń bí, bọ̀ torí pé wọ́n ti ní beef pẹ̀lú àwọn people yẹn, wọ́n kàn máa ń ṣàyà gbàngbà? Now, ọmọ ilé tó lóun bí ọmọ méjì fún Daddy Florida yìí, kò bímọ kankan fún wọn o, kò bímọ kankan fún wọn o. But because Lizzy Anjorin is their target, Lizzy Anjorin is their target to pull her down, to take her, to subject her to social media bullying. Òun náà ṣe ń ṣàyà gbangba yìí láti ṣe. Ẹja máa gbọ́ lọ.
Do you understand? So why would our accounts be blocked? I've never heard, I don't know, but I think I have never heard that once you refuse to go for a DNA test, your bank account will be blocked.
Now, godmother ló sọ pé she said she has ready to do DNA test, but now she have never heard that ọmọ block account èèyàn, but once you refused to go for DNA.
So I
Ẹ gbọ́ fídíò yẹn dáadáa. Àwọn ló kọ́kọ́ sọ wípé lòun ti ready fún DNA, but àwọn ò tún wá gbọ́ pé wọ́n freeze account ẹ̀ torí pé ó refuse láti lọ fún DNA. Godmother, godmother ẹnu ìṣó, ẹ gbọ́ àwọn aburú tẹ́ ti ṣe. Ẹ̀yin lẹ sọ pé lòun ready, pé kí ló ń gbé lọ sí police station fún? Ìgbà tó dẹ̀ sọ pé kó máa bọ̀ tí ò lọ, àwọn ìjọba ló freeze account ẹ̀ so that a lè wá ṣe DNA. Àbí ó ṣàṣọ pé òun ló bímọ méjì? Àbí ìwọ tó lè wá drag èèyàn tó lóun ló lọ́mọ jọ, kí ló dé tó ń sá fún DNA? Ó ṣe pé gbogbo àwọn tó ń sá fún DNA lèyí máa ń kó sábẹ́. Ah, ẹ bímọ ọkùnrin, ẹ bímọ ọkùnrin, torí Ọlọ́run. Gbógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ. Ẹ bímọ ọkùnrin. Gbogbo àwọn tó wá ń sá fún DNA, èyí lè máa ń ṣàgbẹnusọ wọn. Èmi ò gbọ́rú eléyìí rí.
I don't understand why our account was blocked. I still don't get it. But I have asked my lawyers to take it up. So they are going to take it up. But we are crying out because of all these threats. And I'm going to play one of the videos that is really making Fola Tinubu panic a lot.
Okay.
So I want you guys to listen to it.
Àti conditions tó wà lọ́wọ́ wa, mo máa pa ẹni yẹn. Ọmọ condition lẹ́ni yẹn máa fi safe. Tí mi ò bá ti rí àdírẹ́sì ẹ̀, tí mi ì mọ ibi tó wà, ọ̀ tí mi ò tí ì pàdé ẹ̀, read my lips. Tí wọ́n fi orúkọ ẹni yẹn, tí máa fi tọrọ owó láti bọ orúkọ tèmi, tèmi máa pa. Are you
Now that is Liz Anjorin.
Social media kidnapping. Ẹ̀rí wà lọ́lọ́kan ọ̀jọ́. Ṣé o rò pé kí ló ọmọ kan tá a máa ṣe fún Nàìjíríà ẹ̀ tá a máa ṣe fún Nàìjíríà ni jungle justice ni. Jungle justice. Tí o bá parọ́ èèyàn bẹ́ẹ̀.
Is Liz Anjorin promoting jungle justice? Let me pause that.
Okay.
Please, I need to understand this. Is Liz Anjorin promoting jungle justice?
The one you are doing, godmother of Enusho, you already promoted jungle justice. Yeah, you promote it. You use your social media platform to subject Lizzy Anjorin to social media bullying. People bullying her on TikTok, people bullying her on Instagram, people bullying her on Facebook. It's because of you. You subject her to public bullying because of the lies that you support your goddaughter. You are the one promoting jungle justice because ẹni tó ń ba tiẹ̀ jẹ́ òní lajú lẹ̀kọ́ bá dán nígbà tẹ́ ń ba tèèyàn jẹ́, tẹ́ ń parọ́ kàbìtìkàbìtì torí pé ẹ fẹ́ gba donation. Ẹni yèyí mẹ́sàn-án dẹ̀ sọ pé táwọn bá mọ́ ni àwọn máa pa because ẹ fẹ́ pa àwọn náà ni now. Ẹ fẹ́ ba tèèyàn jẹ́. Ẹ wo ìyá yìí, ìyá tó bá tọrọ owó fún níjẹta yìí, Jùmọ̀kẹ́ George àbí Jùmọ̀kẹ́ Johnson, kí lórúkọ ìyá yẹn? Wọn ò bá ti ìyá yìí jẹ́ o. Pẹ̀lú bí ìyá yẹn ṣe jẹ́ actress tó, wọ́n padà gba donation fún ìyá yẹn. Irú nǹkan tẹ́ fẹ́ kó máa ṣẹlẹ̀ sáwọn celebrity yìí nìyẹn, kó máa padà gba donation, kó máa jọ pín ní percent and percent. Nǹkan tẹ́ fẹ́ sọ ọ̀tá Lizzy Anjorin dì nìyẹn. Wọn ò dẹ̀dẹ̀ lájúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. You say she's promoting jungle justice. Ìtẹ́ yìí ṣe ń kọ́. This is social media justice. You want to finish her, you want to pa her. Ẹ fẹ́ pa wọ́n ni because nǹkan tó ń ṣe yìí, ẹlòmíì tí ò bá ní extra life á ti kú tipẹ́. Yèé mẹ̀sọ́ bá ṣe wà yẹn, life tó ní ó lé 7, mi ò rò bí àwọn ní life ẹyọ kan mọ́, torí àwọn tó ní life ẹyọ kan, wọn á ti kú tipẹ́. You promoted it, you started it first. She's your colleague, for crying out loud. Ah, nígbà tẹ́yìn sọ pé ṣé Lizzy Anjorin promote jungle justice, nígbà tí Yèyé Mẹ́sàn lọ sí Ìdúmọ̀tà, tí ọ̀rọ̀ Ìdúmọ̀tà saga ṣẹlẹ̀, kí lẹ ṣe? Ṣe bí ẹ gbọ́ síta tẹ́ ẹ mú bí ẹni? You promoting jungle justice because you want it to be happen more more. Seriously. Nígbà tó ní Yèyé Mẹ́sàn o, Ìdúmọ̀tà saga ṣẹlẹ̀ o, ẹ bọ́ síta lórí live chat, ẹ sọ pé, "Ah, as a fellow citizen of Nigeria, tabanja bíi kákúkọ o, mi ò rán yín ṣe nǹkan tẹ́ lọ ṣe yẹn o. Kí ló tẹ̀ ń porúkọ mi? Èmi àti colleague mi ń jà, mi ò rán yín ṣe." Lẹ́ bọ́ta tẹ̀ mú trophy bẹ́ẹ̀ ṣe gbé sẹ́nu rè tẹ̀ ń jó because you promoted it. Lizzy Anjorin àti ríbi kankan tí Lizzy Anjorin ti pé kọ́ lọ́nà ẹnu ìṣó. You celebrate the day Lizzy Anjorin was attacked at Idumota. You celebrated it on social media. You celebrated it. Ìkejì yín, àbọ̀mọ afẹ́ yín, Oversabi àbí kílẹ̀ ń pè, tó ṣẹ̀yìn gbọ̀nàkù yẹn, ìyẹn náà lọ síbẹ̀, ìyẹn ti ẹ̀gbẹ́ DJ lọ ni tó lọ ń jó ń bẹ̀. You guys celebrated how Lizzy Anjorin was lynched at Idumota. You celebrated it, you promoted it. Yèyé Mesho just say her own by her mouth without actions, but you are condemning her. You are condemning her. Seriously.
Is Liz Anjorin promoting jungle justice?
We should ask you, ma'am.
And I hope all my colleagues in the industry are listening, because I and Liz Anjorin, we will also have a court case that we're coming up. I don't want
Shetin Bonsi, now she now call her colleagues in the industry because she wants those colleagues to hate Lizzy Anjorin. You want those colleagues to support you and hate Lizzy Anjorin. Nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà nìyẹn. Ìgbà tó ṣẹlẹ̀, táwọn kankan dìde nínú industry, irú Lẹ́gẹ̀ Miami, ó gbẹnu sí, ó sọ̀rọ̀, wọ́n support Ìjẹ̀ṣà pé ẹ wádìí ohun gbogbo dájú. Ṣe lè bẹ̀rẹ̀ sí ní mú wọn pọ́npọ́n pọ́npọ́n. Bàbá ọlọ́fà náà, bàbá yẹn ti dẹ ẹni lẹ́lẹ́sìn, ṣe lè mú bàbá pọ́npọ́n. Gbogbo Saheed Balógun, àwọn náà sọ̀rọ̀ láti support Ìjẹ̀ṣà, ṣe lè mú wọn pọ́nkán. Gbogbo àwọn tó sọ̀rọ̀, ẹ mú wọn pọ́nkán pọ́nkán, gbogbo wọn di ẹni tó ń ṣe. The same thing you are doing to Yèyé Mesho. If you want to fight her, fight her alone. You are recruiting people. That is another jungle justice. You recruiting people.
You promoted it. Seriously. Yeye Mesho married. Your colleagues too, they are married. Everybody have challenges in their marriage. You might be second wife, you might even be first wife. Kò tún ní challenges. Why calling your colleagues? Hope they are listening. Lizzy Anjorin, that you have already shadow banned in Nollywood industry. Why are you still calling them that hope they are listening? But what you did when you are drinking beer, when she was attacked, she was launched at Idumota. You did not call your colleague that, oh, my colleague, you are seeing this, so you made people to hate her today because of lies, with spreading of lies. You are the one.
We start our court case, people should start coming to call me and tell me, gbọ́ràn sí mi lẹ́nu. So all the ANTP, Tampa, all of you, I hope you guys are seeing everything that is going on. Don't act like you're not seeing it now.
Okay.
Because Lizandra and I, we have a different case. So do you understand? And every accusation that she's accusing me of, she's accused me of so many numerous things.
If she did not see your hand in it, she will never accuse you. Fathia Balogun is there. She did not accuse her. Bimbo Afolayan is there. She never accused her. Àwọn ló tún wà ńbẹ̀. Kẹ́mi Afọlábí, she never accused her. Ìyá Rainbow, she never accused her. Ìyá Àwẹ̀rọ, she never accused her. Kenny George, she never accused her. It's because she see your hand. She saw your hand. Godmother. She saw your hand. She saw your hand. You are here now calling your colleague. That, oh, my colleague are listening, oh. And she never even mentioned your name. She only said, Adotoshi Amebo Gistlover. Is your name Adotoshi Amebo Gistlover? Abi? Since I have known Yeye Mesho, I don't even know who is Adotoshi Amebo. I don't know. Yeye Mesho, it's only Yeye Mesho that know Adotoshi Amebo. You will be hearing Adotoshi Amebo Gistlover. Adotoshi Amebo Gistlover. Adotoshi Amebo Gistlover. Nobody even know the Adotoshi. Nobody know Amebo. It's you now you are letting us know that maybe your name, your surname, middle name is Adotoshi Amebo Gistlover. Even me now, I don't even know you. And I don't want to know you. I only know Adotoshi Amebo Gistlover. I have asked Yeye Mesho, is Adotoshi Amebo Gistlover, is he a living thing or not living things? Eh? Because like you now, you are actress. You are even the one mentioning Lizzy Anjorin's name. It's because of the name I am playing. Torí orúkọ tí mò ń gbọ́ yẹn gan ló jẹ́ ká máa wò pé ah, wọ́n dárúkọ Yèyé Mẹ̀ṣọ́ mi o, let us listen to who is mentioning Yèyé Mẹ̀ṣọ́'s name. But now you are saying she, and I have never heard her calling your name. I only hear Adotoshi Amebo Gistlover. Adotoshi Amebo Gistlover. And I am seeing you with the person that want to pull her down. So the Adotoshi Amebo Gistlover now, we have to ask Yèyé Mẹ̀ṣọ́, Adotoshi Amebo, is he a living things or not living things? Is he an animal, place or things? We have to ask. Because this video, you are the one that mentioned Lizzy Anjorin name. I don't even know your name. I don't know your name. The voice I'm listening, I don't know her name. But I can only recollect her. She said, colleague, ṣé ń gbọ́ o, colleague, ṣé ń gbọ́ o. I now thinking, is Yèyé Mẹ̀ṣọ́ doing colleague? Because like you now, I've never seen you advertising business like aṣọ, like gold, like diamond, like estate. I have never seen you selling it. So I'm now thinking, which colleague are they colleaguing? And you are saying, you have, I say he's dragging you numerous. Are you Adotoshi Amebo? Because the only person I know Lizzy Anjorin have problem with is Adotoshi Amebo Gistlover. Because she said Adotoshi Amebo Gistlover set her up. Now the Adotoshi, if you ask Lizzy Yeye Mesho today, who is Adotoshi? Is he a non-living things or living things or animal or a place or thing? Yeye Mesho will not tell you. She will just tell you that she know only Adotoshi. She know only Adotoshi. She know only Adotoshi. Okay.
I'm going to take it up with her.
Do you understand? So I don't want a situation when we now start, people will now start calling me and start telling me, because you people are there now and you are seeing everything and acting like nobody's seeing anything.
Nobody will even call
Do you understand? Uh-huh. So let me say that one. Let me continue. So I want to know whether Liz Anjorin is promoting jungle justice. So I want to keep on playing this.
You are the one mentioning her name. You are the one promoting social media justice for her. You made everybody to hate her with this video. Godmother Enusho. You made everyone. Dr. Asa said this, settle this. Ah, ẹ má jẹ́ ń ṣépè o. Ẹ má jẹ́ ń ṣépè pé Elédùmarè á settle ẹ̀yin àti àwọn tó fẹ́ pa yín. Àwọn tó fẹ́ pa Mohbad tí ó settle pẹ̀lú, wọ́n padà jejú ẹ̀ nígbà tó kú tán. Settle kí ni? Ah, àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé ọ̀sán àtòru lẹ gbọ́dọ̀ jẹ́ ilé ayé mọ́. Tẹ bá tún pàdé lọ́run gan, ẹ gbọ́dọ̀ ferege. Settle kí ni? Settle kí ni? Settle kẹ̀. Settle ẹni tó fẹ́ pààyàn. Ṣé èèyàn máa ń settle ẹ̀ kọ́ sọ pé àrùn rèé o, kọ́ sọ pé bóyá ń sìn àrùn rèé, ẹ̀yìn rèé, kẹ́ wọ́n máa sá fún àrùn, kẹ́ máa sá fún àrùn, kẹ́nìkan wá sọ pé jẹ́ ẹ bẹ́ẹ̀ parí ìjà, ẹ jẹ́ ẹ parí ìjà láàrin ìwọ àti cancer. Ẹ get kọ́ ní Ṣùkúra àríwá àti cancer, a rí pé òun sá fún cancer, ẹ cancer fẹ́ súnmọ́ ẹ, òun sá fún cancer, kẹ́ wọ́n sọ pé àjẹ́ ń bẹ́ẹ̀ parí ìjà láàrin ìwọ àti cancer. Ṣẹ́yìn náà lè gbà kọ́ parí ìjà láàrin ẹ̀yin àti ikú? Ṣé lè gbà? Ẹ ti sá fún ikú ti yẹ lórí yín o. Kéèyàn sọ pé òun nífẹ̀ẹ́ yín. Dr. Àṣà kọ́ ni ẹ jẹ́ ń parí ìjà láàrin ẹ̀yin àti ikú o. Ẹ ṣe lè parí ìjà láàrin pẹ̀lú ikú? Ikú wá sí yín fìlà, ẹ dúpẹ́ pé kò gbẹ́mí yín lọ, ẹ wọ́n pẹ́ sí sacrifice fìlà. Settle waiting kì í tún ṣayé mọ́, ayé àtúwá gan kò ṣúọ̀, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ayé àtúnwá.
When you kill people out of provocation, ọba mi lọ́wọ́ lọ́kọ̀ sẹ́kọ̀ọ́ lọ́yà. Tó o bá pa innocent people, innocent person, má gbàgbé wípé we have over 40 petitions in Lagos and in Abuja. Yeah, over 40 petitions in Lagos and in Abuja. And we are in court. So when I kill such person, oh, me now, ọlọ́pàá wá jáde sọ nǹkan tó ń ṣe nígbà tí àwọn people yìí bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé bí kẹsàn-án jẹ́ ti Fọlá àti àwọn ọ̀dọ́ bá àtẹ́sà bọ̀dù àgàgùn bá tọ́kì fún wọn. Oh, you don't know.
Okay, so out of the names that she mentioned, did you hear the first name she mentioned? Fola. That is her own name that was mentioned. And this is one of the reasons why this lady Fola now is going through what she's going through now. Right? Okay, so her name was mentioned, Fola. Did you guys hear that? Or I need to rewind that.
She is not going through anything. She come outside recently. Lizzy Anjorin, èmi nìyá ayé ẹ̀. Lizzy Anjorin, èmi nìyá ayé ẹ̀. Èmi nìyá ayé ẹ̀, Lizzy Anjorin. Lizzy Anjorin, èmi nìyá ayé ẹ̀. She's not going through anything because we always see her in parties. She never for once be in depression. Someone that come outside and said, "Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ra mọ́tò fún mi o. Ẹ ọ̀run tí ń pa mí látara, mo fẹ́ ro mọ́tò, ẹ ra mọ́tò fún mi. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ ra mọ́tò fún." Bó ṣe ṣe yín ẹ̀rì mo ń bọ̀. Ṣé ìgbọ́dọ̀ gbé comedy dání? Mo ń bọ̀, ẹ jẹ́ ń gé kínní díẹ̀, ó ti gùn jù. Ẹ mọ̀ pé eyín ẹ̀rí gangan síwájú báyìí, eyín ẹ̀rí gangan síwájú báyìí. Wọ́n sọ fún mi. Ń bọ̀. Wọ́n kò fún mi.